Mi ò ní jẹ́ kí fídíò yìí ó pẹ́. Mo kí gbogbo ọmọ kóòtù òjìrè lápapọ̀. Mo dẹ̀ kí gbogbo àwa Yorùbá, pàápàá jùlọ àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin. Mo kí wa kú oríire tí ọba tuntun wa tí ó gòróyè. Ṣùgbọ́n tí mo fẹ́ fi hàn wá, àwa tá a bá ń wò mí, ibikíbi tá a bá ti ń wò mí, kó tó di pé ọjọ́ ò lọ. Tẹ́ bá sọ pé tẹ́ bá fẹ́ jẹ ọba nílẹ̀ Yorùbá, wọ́n á ní oṣù ti lé. Oòrùn lẹ̀ ń wò yìí tó sì wà níta. Ibikíbi tá ẹ bá wà, ó yẹ wá gbójú, ẹ rí i pé òṣùpá àti oòrùn ó sì jọ wà níta. Ẹ wo agbègbè ìwọ̀ oòrùn, kẹ́ ẹ sì wo agbègbè on north, ẹ rí i pé òṣùpá sì wà ní agbègbè àríwá. Kẹ́ ẹ wá wo agbègbè ìwọ̀ oòrùn, òṣùpá wà ń ta, oòrùn wà ń ta. So táwọn bàbá wa bá ń sọ pé oṣù ti lé nílẹ̀ Yorùbá, ní tí wọ́n ń sọ ní òṣùpá wà ń ta báyìí. Ó máa ń jẹ́ àṣà, ó sì máa ń ṣe rẹ́gí nígbà tí ọba bá jẹ, wọ́n á ní oṣù ti lé. Tẹ́ ẹ bá wà wá, tá a bá wà ń ta, ibikíbi tá a bá wà, tá a bá lè wà ń ta, tá a bá ríbi tí ààyè lè wà, ká wo òkè, á rí i pé òṣùpá, ẹ ò pé kámẹ́rà mi yóò gbé dáadáa, òṣùpá yẹn tóbi lókè tó ti lé, oòrùn náà sì ní. Torí nígbà tá a bá fẹ́ mẹ́nubà, tá a bá bẹ̀rẹ̀ ètò nípa Aláàfin tó ẹ̀sẹ̀ jẹ, so ìtẹ́ ń pè ní pé oṣù ti lé nù, òṣùpá wà ń ta, òṣùpá wà ń ta, òòrùn náà ó sì wà ń ta. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńgbà míì, ṣùgbọ́n lásìkò tẹ́ wá kéde Aláàfin tuntun tó jẹ ní Ọ̀yọ́, àwa rí tí eléyìí ṣẹlẹ̀ tó ń jẹ́ àpẹẹrẹ oríire pé oṣù tuntun ti lé lóòótọ́, oṣù tuntun ti lé. Èyí tó jẹ́ ìyàlẹ́nu jù la fi ń dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Abíọ́dún Olúṣèyí Mákindé. Gómìnà ò ní kándídéètì kankan tó gbé lọ́wọ́ nípa ọ̀rọ̀ ọlọ́badé. Ọba wa Aláàfin Ọ̀yọ́ Abímbọ́lá tí wọ́n kéde, Aláàfin Abímbọ́lá tí wọ́n kéde, sí ìyàlẹ́nu, òdodo ọ̀rọ̀ là ń gbọ́. Àárọ̀ ẹ̀ làwọn gan mọ̀, fóònù ló jí wọn yí pé wọ́n ti kéde rẹ o, ìwọ ni Aláàfin tuntun o. Àwọn gan ò mọ̀ yí pé àwọn ni Ifá mú. Lẹ́yìn ìgbà tí àwọn Ọ̀yọ́mèsì, gbogbo àwọn èèyàn tí wọ́n kó wá, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí tí wọ́n wá gbé Ifá janlẹ̀ lé lórí, ìbò wọn ló kún jù. Ifá ẹ̀mí gúngùn, Ifá kílù ó tòrò, kí lọ síwájú ọba lẹ̀ Yorùbá, kálàáfíà ọjọba, kógo lẹ̀ Yorùbá padà, Ifá wọn ló kún. Iná wà ní àpẹẹrẹ ìlárí oṣù. Ibikíbi táwa náà bá wà, ẹ jẹ́ ká wo ìta. Oòrùn là ń wò lọ́ọ̀kan, ìṣẹ́ ti rí oòrùn wà ń ta tó ṣe pé kèétí wọ̀, òṣùpá sì wà ń ta léè tó fi hàn wá pé oṣù tuntun ti lé ní Ọ̀yọ́ Aláàfin. Tá a bá ní oṣù ti lé, oṣù ti lé nù. Gbogbo ọmọ Yorùbá, a kú oríire oṣù tuntun tó lé ní Ọ̀yọ́ Aláàfin, ẹ̀yìn tẹ́ ń pè ní oṣù lẹ́nu. Àwa náà tá a bá fẹ́ mọ̀ tá à ń sọ, níbikíbi tá a bá wà, ẹ jẹ́ ká, pàápàá wa tá a bá wà ní Ìbàdàn àti Ọ̀yọ́, tẹ́ ẹ wọ Ọ̀ṣun, tẹ́ ẹ wọ Èkó gan, á rí ibi tá a bá wà tílé ò bá gàbó, á rí òṣùpá tó sì wà ń ta, á sì rí kí ni o, á rí oòrùn, á rí òṣùpá tó wà ń ta. Oṣù ti lé o, àdúpẹ́ o, oṣù tuntun ti lé ní ìlú Ọ̀yọ́ o. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọba Abímbọ́lá ìnífà mú o, ọba Abímbọ́lá ìlàwọn alálẹ̀ mú o, ọba Abímbọ́lá ìní gbogbo ilẹ̀ Yorùbá yàn o, àdúpẹ́ o. Ọba eléyìí ọba àṣà ni, kìí ṣe ọba tí ń ba àṣà jẹ́, tó nífẹ̀ẹ́ àṣà tó sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Eléyìí ṣẹrú Fúlàní o, ọba tá a yàn kìí ṣẹrú Fúlàní o. Ibi tá a ti fẹ́ kó bí òwú náà lóbi ti wù. Torí náà ẹ jẹ́ kí a máa fi ojú léde, ká sì máa tẹ̀lé ìgbà tí a bá gbọ́ tí bàbá ọgbàdé, tí wọ́n gba ọ̀pá ìlẹ̀kẹ̀. Torí náà ìdí èyí ìlà ṣe ń kí bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ó kú oríire o. Gbogbo ọmọ Yorùbá kú oríire oṣù tuntun tó lé o. Gbogbo ọmọ Ọ̀yọ́ a kú oríire o. Bàbá mi Ọ̀nìrìṣà a kú oríire o. Àwùjalẹ̀ Ìjẹ̀bú a kú oríire o. Aláké ilẹ̀ Ẹ̀gbá a kú oríire o. Alákẹ́tù a kú oríire o. Ọ̀ràngún Léèlà a kú oríire o. Ọlọ́wọ́ Àrèrè a kú oríire o.
Èwì Adó, a kú oríire. Gbogbo pelúpelú lèkìtì tó fi dọ́dọ̀ Déjì Àkúrẹ́, a kú oríire o. Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí, a kú oríire o. Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, a kú oríire o. Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, bàbá mi, a kú oríire o. Ìfọ̀n Òròlú, Ìfọ̀n Òròlú o. Ọmọládé Ládé, Aláàfin Ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin, Òròlú ládé wà, a kú oríire bàbá mi Olúfọ́n. Kábíyèsí bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, a kú oríire o. Kábíyèsí ọba mi Elékòó, a kú oríire o. Oṣù tuntun ti lé lọ́yọ̀ọ́ o. Kéré o, kéré o, lónílé lálejò, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, a kú oríire o. Oṣù tuntun ti lé lọ́yọ̀ọ́ o. Bàbá ọba Bímbọ́lá, ìgbà yóò tù wá lára o.